Hello, hello, hello. Ẹ̀hẹ́n, ẹ̀yin èèyàn mi, mo ní kí n mú gist yẹn tó dùn dáadáa létí yín. Àṣé, ṣé mo pé mo sọ fún wa pé àwọn olórí Naomi ó lọ sue wọn pé àwọn tó sọ pé husband snatcher ni, àwọn tó sọ pé ó kàn wá pé concubine kábíyèsí ni. Kò sí nǹkan kan tó ń pọ̀ tó ń pe olórí Naomi. Nǹkan tó fà á tó fi lọ sue wọn nìyẹn. So nígbà tó dẹ̀ ti lọ sue wọn, ó mú gbogbo evidences fún wọn pé òun ò ń ṣe ìyàwó Sérékodé o, òun ò dẹ̀ ń ṣe concubine o, òun ò dẹ̀ ń ṣe husband snatcher, àwọn náà wá snatch husband o. Kọ́ wo gbogbo evidence. Ṣé mo sọ fún wa tó fi gbogbo evidence bó ṣe marry, bó ṣe ṣe. Nígbà tó dé court lánàá, wọ́n wá ṣẹ̀ wá sọ pé lóòótọ́ lóòótọ́, ó ṣẹ̀ṣẹ̀ wá mọ̀. Ó mọ̀ o, but kò gbàgbọ́, onírọ́ ni. Pé àhesọ ìkòkò bàbá àṣàsì. Ǹjẹ́ kò ti kàbùkù sí? Wọ́n ní látàná yẹn pé òye ń jàporó o. Pé bó ṣe dé ààfin tó sọ fún kábíyèsí, kábíyèsí nígbà náà ńkọ́. Nígbà náà ńkọ́. Ṣèbí ìyàwó òun ni. Ṣèbí ẹ̀yin náà lẹ ṣokùnfà tó fi lọ. Ó ti dá ìyàwó òun padà. Nǹkan tó gbọ́ nìyẹn, wọ́n ti ṣe, ó ti ṣe, ó ṣe dáadáa, ó ṣe wedding, ó ṣe court wedding, ó ṣe gbogbo ẹ̀. Wọ́n ní ṣe ni olórí Mariam, olórí Ashley, wọ́n ní ṣe ló, gẹ́gẹ́ bá ṣe gbọ́, wọ́n ní ṣe ló collapse, ó dákú lánàá. Wọ́n lẹ́ẹ̀mejì ló collapse. Wọ́n látàná yẹn pé kò jẹ́ kí kábíyèsí gbádùn. Wọ́n ní kò ṣe kíni, kò jẹ́ kí kábíyèsí gbádùn. Pé ó ní àfi tóun bá máa para òun. Ṣé mo sọ fún wa? Tí kábíyèsí sọ pé tó bá fẹ́ para ẹ̀, kọjá ságbolé. Lọ sí Láfogídí. Lọ sí Láfogídí house, go and kpai yourself. Ṣé ìgbọ́ bẹ́yìn bẹ́ẹ̀ ni ẹ̀yin èèyàn mi? Wọ́n ní oyè ń jà o, oyè ń jà rànràn. Wọ́n ní tẹ́ bá rí Queen Naomi sí. Queen Naomi ti wá stay everyday ló wá ń wá sáàfin. Tán ò mọ̀, àtìgbà tó ti lọ sí kóòtù lánàá tán pé ojú Ashley ti wá jà. Àtìgbà tó ti lọ sí kóòtù lánàá, wọ́n ní ìgbà yẹn ni Ashley ṣẹ̀ṣẹ̀ wá gbà pé lóòótọ́ lóòótọ́. Wọ́n ní before you know it, Ashley, Queen Naomi, wọ́n lójoojúmọ́ ló fi wá sáàfin. Wọ́n ló, ó ti dàbí elephant fún wọn. Kò ṣe é gbé, kò ṣe é tì dànù, kò ṣe é gbé ṣubú, kò ṣe é tì gbọ̀ngbọ̀n. So bẹ́ ṣe rí, wọ́n ní bí ẹ ṣe rí Queen Naomi sí, wọ́n ní ó ti di Chief Mrs. Olórí kìíní kan, Queen of the Ilé Ifẹ̀. Bó dẹ̀ ṣe wà yẹn, wọ́n ní gbogbo nǹkan ìkáwọ́ kábíyèsí ló wà lọ́wọ́ ẹ̀ bó ṣe wà yẹn. Ṣùgbọ́n wọ́n ń jàporó pé, "Ha, kábíyèsí ó ti will will fún Tadéníkàwò, ó ti will tọ̀hún fún Tadéníkàwò." Ǹjẹ́ ọ̀rọ̀ ò ti sọ̀rọ̀ ẹ̀ báyìí? Ó ti wà legally married. Wọ́n ní nǹkan tó ń ta Ashley lára tàná nìyẹn o. Tó ti gbọ́ ní kóòtù pé ẹ́ àṣé lóòótọ́ lóòótọ́. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ǹjẹ́ ẹ ti rí pé ayé Ashley kò ní túmọ̀ lójú ara ẹ̀ mọ́? Ayé ò ní túmọ̀. Gbogbo pọ́pọ́ ṣìṣì, gbogbo wọn fẹ́ dogun, wọ́n fẹ́ dọgbọ̀n. Ẹ kábíyèsí ṣe lè gba ilé, kábíyèsí ṣe lè lélẹ̀. Wọ́n ní wá dìjọ, wọ́n ní àṣé, wọ́n ní àfi Governor Adeleke nìkan ló mọ̀ pé kábíyèsí, wọ́n ní òun ní kábíyèsí wá invite, wọ́n tún invite Bàbá Ọbásanjọ́. Ó wá, Ashley wá sọ pé no wonder pé ńgbà tí Governor Adeleke wá sí ààfin, àwọn tó ń celebrate ẹ̀ pé ńgbà tó ti ṣe secret kíní yẹn wá pè wọ́n pé òun ti ṣe wedding fún ìyàwó òun, àwọn yìí máa officialize ẹ̀.
Ṣùgbọ́n wedding tán ṣe ìpò nǹkan pè pé kí wá bá wọn celebrate, ká ṣàjọyọ̀. Ó ní náà bá kí music mọ́lẹ̀ ńjọ́ yẹn. Wọ́n kí music mọ́lẹ̀, wọ́n ní tẹ bá rí bí bàbá Adeleke ṣe jó, Governor Adeleke tó jó ijó kòkòrò ńjọ́ yẹn, ẹ kúkú mọ̀ pé oníjó ni. Wọ́n lóun àti bàbá Ọbásanjọ́, àwọn náà celebrate kíní yẹn láàfin o. Pé but ìjọ yẹn pé wọ́n ti ṣí, wọ́n ti dé. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ pé wọ́n ṣe secret wedding. Wọ́n ní wọ́n rò pé irọ́ ni. Wọ́n ní Ashley ló wá ṣẹ̀ṣẹ̀ wá fetí ẹ̀ gbọ́ dáadáa ní kóòtù lánàá. Tí gbogbo certificate yẹn tó pé sí kóòtù lánàá ló ní rẹ́kẹrẹ̀kẹ, ló ní digbí láti dojú ti Ashley, dojú ti Ashley. Kí ni làlà kókó fẹ̀fẹ̀ wọn? Gbogbo pọpọ ṣìnṣìn wọn lórí Naomi. Ah, Ọlọ́run tí ẹ ti dúró fún Naomi láti ilẹ̀. Pé nípa ti physical, Ọlọ́run á dáàbò bò. Nípa ti spiritual, Ọlọ́run ti dúró digbí fún Ashley. Ẹ fún Ọlọ́run ti dúró digbí fún Queen Naomi. Ǹjẹ́ ó tán àbùkù? Ǹjẹ́ ó tán àbùkù? Yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tán bí ìyàwó gbọ́kọ ṣẹ́lẹ̀. Wọ́n ní tí kíní láyé ń wò, láyé rí, àì tí rí ti Mariam. Ti Mariam yẹn gangan, òun náà ló máa sọ fún gbogbo wọn kárí ilé ni. Ó máa sọ fún wọn pé nígbà tó ń dé kóòtù, báyìí, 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 wọ́n ló fẹ́ kú. Ẹ má bínú, sorry o. Wọ́n ní Ashley pé ó ti fẹ́ kú, ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ náà sọ wípé ó dákú. Ẹ mọ̀ pé nǹkan tí ó ní, ẹ́, ṣé pé secret wedding ni kábíyèsí ṣe lóòótọ́? Wọ́n ní kò sí orúkọ tí ò pe kábíyèsí. Wọ́n ló bú kábíyèsí, èébú tí ó jẹ́ pé, èébú tí wọ́n ò bú kábíyèsí rí nígbà tó wà ní kékeré, tí ìyá ò bú rí, tí bàbá ò bú rí. Wọ́n ní Ashley burúkú yẹn dáradára yẹn, tó dàbí kí ló ń jẹ́? Ah, mo sorry láti sọ o. Wọ́n ní Ashley bú kábíyèsí wa. Wọ́n ló sọ pé kábíyèsí kò mọ̀jú obìnrin lọ. Pé ibi tó bá tì sí ni kábíyèsí wà ló ń lọ. Wọ́n ní obìnrin tí ó ti fọ́ ayé, ó ti ṣayé ẹ̀ dáadáa. Obìnrin ti ṣe gbá ẹ̀, obìnrin ti ṣàwo. Wọ́n ní kò mọ̀jú kó máa tẹ̀lé obìnrin mọ́, lóbìnrin lọ. Kò mọ̀jú kó máa ṣe gbá, kò mọ̀jú kó máa ṣe. Wọ́n ní wọ́n máa bù mí nǹkan fẹ́ máa sọ because it's an insult to our kábíyèsí. Wọ́n ní, wọ́n ló bu ṣàkàṣàkà. Wọ́n ní kábíyèsí kan fi ń rẹ́rìn ni. Kò sọ́gbọ́n tó fẹ́ dá mọ́ pé ayé ẹ̀ tiẹ̀ tí ó ti run. Torí àfọ̀ kábíyèsí ni, wọ́n ní kábíyèsí ò dá lóhùn. Torí ara ń ta á. Queen Naomi ti come to stay. Ó ti dúró títí láéláé, everlasting. Gbogbo nǹkan tí kábíyèsí ní, legal wife ló ní. Ah! Ẹ̀yin èèyàn mi, èwo la ní yọ̀ sí lágbára ẹ̀jẹ̀ Jésù, lágbára Kristi ọba ìyanu. Ó kàn yẹ pé kábíyèsí kan ṣe yan bí ọkà ni. A lè tún lè bá wí because níṣe ló rọra ń ṣe díẹ̀díẹ̀, èèyàn kì í fi jàùjàù lábẹ́ gbóná. Bá ṣe ń gbọ́ tára ń ta wa bẹ́ẹ̀ ni èèyàn ẹlẹ́ran ara ara gbọdọ̀ ta. Ṣùgbọ́n kábíyèsí ní plan tiẹ̀. Ó ní plan tó jẹ́ pé correct plan ni. Ẹ má yẹ ká bá wí. Ọlọ́run á túbọ̀ tún kábíyèsí ṣe. Ọlọ́run á túbọ̀ fún ṣe. Àwa ní ká máa gbàdúrà fún ẹ̀yin olólùfẹ́ kábíyèsí, ẹ̀yin olólùfẹ́ Naomi. Ká má wulẹ̀ máa dá wọn sí gbogbo nonsense tó ń sọ, gbogbo awuyewuye tó ń sọ. Ẹ má jà wulẹ̀ dá sí. Ẹ jẹ́ kí k'Ọlọ́run kó speak on behalf of kábíyèsí. Kí ẹ̀mí mímọ́ kó tọ́ kábíyèsí láti ṣe rere. Ẹ máa ṣe ẹ̀yin èèyàn wa. A máa dúpẹ́ o, a máa dúpẹ́ o. Gbogbo àwọn ọ̀tá Naomi pátápátá, wọ́n máa ṣubú dànù ni. Bẹ́ẹ̀ ni, ìwọ tó bá jẹ́ ọ̀tá Naomi, ó máa ṣubú dànù. Torí ọmọ èèyàn wọn jẹ́jẹ́, kò sí nǹkan tó ṣe. Kò sí, ẹni àmì òróró Ọlọ́run. Ẹni tó bá dẹ̀ taba ẹni àmì òróró Ọlọ́run, Ọlọ́run ṣetán láti ṣe òǹtọ̀ún bàṣàbàṣà. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Àdúrà gbogbo wa gbà. A ní ṣìṣe o, a ní ṣílẹ̀tẹ̀. Ààbò Ọlọ́run á dájú lórí wa tọmọtọmọ. Bẹ́ẹ̀ ni, lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ bá share, ẹ bá like, ẹ bá subscribe.
Ẹ ṣé gan-an, ẹ ṣé tẹ́tí sí wa. Kẹ́ dẹ̀ fi tó kù sí comment section. Ó ká mi lára ni mo ṣe ń sọ, torí aláìṣẹ̀ òun ni òun náà sọ pé wọ́n fẹ́ gbógun tì, ṣùgbọ́n ẹni Ọlọ́run, Ọlọ́run nìkan ló máa wà pẹ̀lú gbogbo wa. Àmín.